Mo máa kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí. Mo kí wa wípé a kú déédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí o. Ẹ̀ẹ́dẹ̀ ọdún bí ẹ káàbọ̀ sórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, BGI TV, tí a dúró sí ìkànnì kan ní ìlú kan tí à ń pè ní ìlú Abẹ́òkúta. Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà l'Abẹ́òkúta, ó náà lèmi jẹ́ o, ẹni tí gbogbo wa mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀. Tó èyí tá a tún mú wá lónìí lórí ọ̀rọ̀ tó lọ, ó náà mà ní aburú kan tó ṣẹlẹ̀ ní ìlú kan ní agbègbè kan ní ìpínlẹ̀ Ògùn. Ọwọ́ pálábá àwọn ajínigbé ó náà ló mà ségi. Ẹ̀yin náà tẹ́ ẹ bá ń wo àwòrán tẹ́ ń wò yìí, ẹ rí wípé wọ́n ń fa ọmọkùnrin kan o ní tẹ̀tẹ̀. Ẹ sì rí àwọn àjọ Àmọ̀tẹ́kùn tí wọ́n ń di arákùnrin náà mú àti àwọn obìnrin yìí. Kí ni nǹkan tọmọkùnrin náà ṣe? Ó jẹ́ nǹkan tó yani lẹ́nu gan-an, nǹkan tó jẹ́ pé ó bomi lójú ẹni ni o. Arákùnrin tẹ̀ ń wò yìí, ọmọ Haúsá ni. Àwọn tí wọ́n máa ń gbé náílọ̀nù kiri tí wọ́n láwọn ń ṣàbólà, àwọn tí wọ́n máa ń ṣa nǹkan kiri orí àkìtàn, à ń da báàgì, à ń da abọ́ tó já, àwọn alálùmí tó já ẹ̀ o, àwọn gan náà ni o. Àmọ́ eléyìí bọ́kànràn kó mú alumi o, eléyìí ò mà má lumi, alumi ẹ̀dẹ́ èèyàn ló mà mú. Báàgì àpò tẹ́ ń wò ní ọwọ́ wọn yìí, ó ní ọmọkùnrin yìí ló fi jí ọmọbìnrin kékeré kan gbé o. Àpò tẹ́ ń wò yìí gan-an ló fi jí ọmọbìnrin kan gbé. Ó gbé ọmọ náà sínú àpò, ó dé lẹ́nu, ó sì ń gbé e lọ. Kódà ọmọbìnrin tẹ́ ń wò yìí gan-an ni ó ní ẹni tí ó jí gbé o. Ọmọbìnrin kékeré yìí ló jí gbé. Tó ohun tó wá ṣẹlẹ̀ gan-an ni wípé nígbà tó gbé ọmọ yìí, ìyá tó bí ọmọ náà lẹ́ ń wò tó ń pariwo yìí, ó ṣe ìyá yìí gan léṣe pàápàá. Ṣe mọ̀ pé òbí ọmọ, pàápàá jùlọ ìyá ọmọ, àwọn kì í fi ọmọ wọn ṣeré o. Arábìnrin yìí bógun ta nítorí pé ó rí gbà tọmọkùnrin gbé ọmọ ẹ̀ sínú àpò, ló bá bẹ̀rẹ̀ sí ní pariwo lé. Ọmọkùnrin yìí yọ àdá, ó fi gé ìyá yìí ní apá. Ẹ sì padà rí gbogbo ẹ̀, ẹ sì gbọ́ bí iṣu ṣe kú àti bọ́bẹ̀ ṣe bẹ́ẹ̀ o. Àmọ́ ọmọbìnrin kékeré tẹ̀ ń wò tí wọ́n mú lọ yìí, ọ náà ni ó gbé sínú àpò ọwọ́ rẹ̀ tẹ̀rí tó mú dání yìí, ló gbé ọmọ yìí ló bá gbé e lọ. Ó fẹ́ lọ tà á fún àwọn tí wọ́n máa ń fi ọmọ ṣòwò. Òun náà ló fẹ́ lọ tà á fún o, kó tó di wípé ìyá ọmọ ò tiẹ̀ wo ẹ̀jẹ̀ tí ń bẹ lára òun, nìyá náà bá bòkúta. Làwọn landlord association náà bá jáde nílùú o, ni wọ́n bá lé ọmọkùnrin yìí, ni wọ́n bá lè mú. Nígbà tí ọwọ́ pálábẹ̀ ségi ni wọ́n bá ránṣẹ́ sí àjọ àwọn Àmọ̀tẹ́kùn wípé aburú kan ti ṣẹlẹ̀ ní àdúgbò wa o, ẹ wá bá wa mú un. Ó náà ni wọ́n mú lọ yìí o. Ẹ jẹ́ àjọ bá wọn débẹ̀ káwo bí ṣùṣe kú àti bọ̀bẹ̀ ṣe bẹ́ẹ̀. Kí ló kọ ọmọ náà, báwo ló ti ṣe jẹ́ gan? Ẹ jẹ́ á bá wọn débẹ̀, mò ń bọ̀.
We have issue at hand here. We are able to see one kidnapper this morning. This morning, just now, just now, just now, just now. Ẹ interrogate wọn, ẹ interrogate wọn. Ẹ jẹ́ kó mu dání, ẹ interrogate wọn. Mọ́mì yẹn dà, mọ́mì tó ń lù yẹn dà? Ṣé inú àpò tó gbọ́mọ yẹn sí rèé?
Ìgbà ọmọ yẹn lọ wá gbọ́. Tó wá ọmọ yẹn wá ké wá sáwálé. Ẹ wò òun ní òun ní òun lélẹ́yìí.
Ẹ wo.
Ẹ wo, ẹ wo.
Ẹ wo, ẹ mú àpò yẹn, ara evidence ní àpò yẹn. Ẹ mú àpò yẹn, ẹ mú àpò yẹn wá, ẹ mú wá. Ẹ fi ẹ lọ fún kó mú dání. Officer, ẹ jẹ́ kó mú àpò yẹn dání, ẹ jẹ́ kó mú àpò yẹn dání. Ó yá, mú àpò yẹn dání fún ara ẹ. Ó ti dá bẹ́ẹ̀, ó ti dá. Kidnapper ni o, kidnapper ó ní o, kidnapper ní area New Stadium Márònú, ibẹ̀ láti mú o. Ọmọ tó gbé sínú àpò rèé o. Ọmọ, ẹ wò ìyá ọmọ rẹ léyìí, ó ti ṣe ìyá ọmọ léṣe, òun rèé o. Grandma, Èkó náà ti wá. Àpò tó wà lọ́wọ́ ẹ̀ yẹn ló jí ọmọ yẹn gbé sínú ẹ̀. Àpò tó wà lọ́wọ́ ẹ̀ yẹn, àwọn Àmọ̀tẹ́kùn ti mú nísìnyí, wọ́n ti mú. Haúsá ni o, Haúsá, Haúsá ni, Haúsá ni.
Ó jí ọmọ yẹn gbé sínú àpò, ọmọ yẹn bẹ̀rẹ̀ sí ní kígbe. Àpò ọwọ́ ẹ̀ tó wà lọ́wọ́ ẹ̀ yẹn. Òun rèé o, òun rèé, ojú ẹ̀ rèé, ojú ẹ̀ rèé, ojú ẹ̀ rèé. Àwọn Àmọ̀tẹ́kùn ṣáà ti wá mú nísìn. Ọmọ yẹn lẹ rí tó wà lọ́wọ́ Àmọ̀tẹ́kùn yẹn, ọmọ tó kidnap rèé. Inú àpò ọwọ́ ẹ̀ ló gbọ́ ọmọ yẹn sí àpò yìí.
Tó gbọ́mọgbọ́mọ ò mà ní jí wa lọ́mọ gbé lọ. Ẹ tún rí Olóyè Sunday Igboho, owó bàbá dami. Tó ọmọkùnrin yìí mà tún sọ àwọn ọ̀rọ̀ kan lọ́rọ̀ tó jẹ́ pé ó lẹ́tìkẹ́ o. Èdè kan lọ lọ́wọ́lọ́wọ́ ìyá ni "Don't gree for them", má gbà fún wọn. Sunday Igboho, owó bàbá dami, ó sọ ọ̀rọ̀ tó panilẹ́rìn-ín, ó sọ ọ̀rọ̀ tó jẹ́ pé téèyàn bá gbọ́ ohun tí ọmọkùnrin yìí sọ, yóò ronú kan lọ́hùn ẹlẹ́dàá. Báwo ni Sunday ṣe bọ́ lọ́wọ́ àwọn DSS? Kí ni tó ṣẹlẹ̀ láàrin òun àti Benin Republic tó fi di wípé kóòtù sọ pé kí wọ́n sanwó tùlùtùlù fún Olóyè Sunday Igboho, kó jẹ́ owó gbà má bínú? Ó náà ní nǹkan tí Sunday Igboho sọ nínú ìfọ̀rọ̀wérọ̀ tí arákùnrin kan ṣe pẹ̀lú rẹ̀ ní ìlú Germany o. Àti pé ìrànlọ́wọ́ wo ni bàbá Bánjí Akíntóyè ṣe fún Sunday Igboho gan? Àwọn wo ni wọ́n tún jẹ́ olùrànlọ́wọ́ fún Sunday Igboho nígbà tó wà ní ìdàkọ́ńkọ́ ní ìlú Benin Republic? Àwọn kan tiẹ̀ wà tí wọ́n jọmọ Nàìjíríà rere tí oníkálukú wa ò mọ̀ pé wọ́n lọ ṣe bàbá kẹ́ẹ̀pẹ́ ń bẹ̀ sí Sunday Igboho. Àwọn kan ṣe ẹ̀lẹ́ńbẹ̀hùn, àwọn kan ṣe Sunday pẹ̀lẹ́ o. Nínú àwọn ọmọ ilẹ̀ Yorùbá, àwọn ọmọ káàrò jíire bíi bàbá Wọlé Ṣóyínká àtàwọn míì bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, gbogbo wọn náà lẹ́gbọ̀ọ́ lẹ́nu Sunday Igboho. Ó mà sọ nípa bí ohun tí ojú rẹ̀ rí ní Benin, ta ló yọ òun nínú ọ̀gbìn tóun wà ó nínú ọ̀fìn ayé. Ọlọ́run ọba ló dárúkọ wípé ó yọ òun nínú ẹ̀. Bákan náà ni pé oníbèrè yìí wá bí léèrè pé èwo ló tún wá jẹ́ gan, kí ló dé tí wọ́n fi ní kí Benin ó tún sanwó tùlùtùlù fún ẹ̀? Èsì tí Sunday Igboho fún wọn, ó jẹ́sì tó yani lẹ́nu. Báwo ló ṣe wá bọ́ nínú gbogbo làásìgbò yìí? Èsì tí Sunday Igboho fún wọn, ó jẹ́sì tó yani lẹ́nu. Ẹ wá jẹ́ àgbọ̀ gan ìdí tí Sunday Igboho fi dìde wípé àfi láò àfi kí Fúlàní wà bìgbà. Ohun tó ṣe lórí ọ̀rọ̀ Yorùbá tóun náà fi sọ pé látẹ̀ní lọ ń máa gbèjà Yorùbá ni. Sunday Igboho ní láéláé, ó lóun ò tiẹ̀ kábàámọ̀ pé òun gbèjà àwa ọmọ Yorùbá o. Ó nítorí pé itú táwọn ọmọ Yorùbá pa pẹ̀lú òun, àdúrótì tí wọ́n ṣe fún òun, ó ló jẹ́ ìdùnnú tó ga fún òun o. Eléyìí ló fà á tóun fi jẹ́ pé láyé o, òun ò tiẹ̀ ríro wípé òun dúró ti ọmọ Yorùbá, òun ò kábàámọ̀ rárá. Ẹ jẹ́ á bá wọn fẹ̀kán délùú Germany ká gbọ́ nǹkan tí Sunday Igboho sọ níbẹ̀. Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, òun náà ló ti ń fohùn lédè o lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, lórí ọ̀rọ̀ tó lọ tọ̀sẹ̀ yìí. Ẹ jẹ́ á bá wọn gbọ́.
Ẹ tún wá ń béèrè pé sọ́dẹ ló kú ní àbágbẹ̀. Ṣé ọdẹ amọ̀ ṣe sún gbọ́rọ́gbọ́rọ́ lóko, ọdẹ amọ̀ ṣàgbàdo kọ̀rùkọ̀ lórí ebè. So wọ́n mọ̀ pé àgbẹ̀ náà ń kìí, àgbẹ̀ ńlá làwọn bàbá wa. So but Fúlàní sì, àwọn bàbá yẹn ò lè lóko mọ́, ibi wa ń pa wá. Fúlàní wa ń halẹ̀ báwọn onígbóúnjẹ wá fún wa mọ́. Àbẹ́wò àgbà mi ni Ọlọ́run kò wáyé sá.
Báwo ni ìgbẹ́jọ́ ilé ẹjọ́ ECOWAS tó dá yín láre pé kí ilẹ̀ Benin sanwó fún yín, báwo ni ìgbẹ́jọ́ yìí ṣe lára yín? Èló ganan ní kí wọ́n sọ fún yín?
Inú mi dùn gan torí pé ọmọ mi kan kọrin, ó ní ẹni tí ò lóògùn, ó ní yóò lọ́lọ́run. Mo inú mi dùn gbà tí mo gbẹ́jọ́ ìgbẹ́jọ́ yẹn, mo rí pé mo lọ́lọ́run torí pé orílẹ̀-èdè méjì ni mo kọjú sí. N lówó tí mo lè fáwọn adájọ́ yẹn, mi mọ̀ wọ́n rí, wọn ò mọ̀ mí rí. Àwọn lọ́ọ̀yà tó ṣe kéèsì fún mi, wọn ò bá rí, wọn ò béèrè kọ́bọ̀ lọ́wọ́ mi. Àwọn ọmọ Yorùbá kan náà ni wọ́n pè wọ́n dìde, wọ́n á dá mi láre ńbẹ̀. Owó yẹn gan kọ́ bí ò jẹ́ pé Wọ́n ní 20 million CFA.
Èló gan lówó? 20 million.
Owó yẹn ò tẹ́ mi
Ó ti ju ₦20 million gan lọ.
Dáadáa, bíi ₦40 million ló máa jẹ́, 40 million kìíní kan ló jẹ́ ń sìn. Ìyẹn ò tẹ́ mi mì.
Ṣe ìpínlẹ̀ ẹjọ́ Nàìjíríà kan náà tún dájọ́?
Ẹ ìyẹn ni wọ́n fún mi 20 billion. Pé tí wọ́n bá ní kókó gbogbo ayé fún mi, kò tẹ́ mi mì sẹ́. Ẹ dúpẹ́, ń bá mi dúpẹ́ lọ́lọ́run pé Ọlọ́run dẹ́ mi èmi sí. Èmi nìkan kọ́ lọ́mọ Yorùbá tí ó sì rú ẹ̀. Irú ọ̀rọ̀ yìí náà ni bàbá Bọ́lá Ìgè sọ ń gbà náà tán palẹ́ lórí.
So ẹ bá mi dúpẹ́ fọlọ́run pọ́lọ́run dẹ́mi mi sí. Ìyẹn ni ẹjẹ́ mo dúpẹ́. Owó yẹn kọ́, Ọlọ́run wá gbèjà mi jà, ó dá mi láre. Kóòtù yẹn ṣe kóòtù Nàìjíríà, kóòtù Áfíríkà, West Africa, ECOWAS, gbogbo Áfíríkà, wọ́n á dárò mi láre ńbẹ tá lè mi.
ECOWAS.
Ẹ bá mi dúpẹ́ fọlọ́run. So
Tẹ́ bá fojú ju inú wò lẹ́ẹ̀kan sí i, á ní àwọn ọmọ Yorùbá kan tí wọ́n ṣe ohun mẹ́rìírí tí wọ́n ṣàtìlẹ́yìn ńlá. Ǹjẹ́ lè dárúkọ díẹ̀ nù wọn?
Ara àwọn bàbá mi tí wọ́n tó gbìyànjú dáadáa, tó ń dẹ̀ dúró tì mí, ara wọn náà ni bàbá wa Wọlé Ṣóyínká. Bàbá mi kan tiẹ̀ ń bẹ táwọn jókòó ti bì pé odijọ́ tí ọba tó fi mílẹ̀ kó Kútọ̀nù làwọn náà tó gbómìnira kó Kútọ̀nù, bàbá Bánjí Akíntóyè. Bàbá dúró tán pátápátá ọ̀ǹtí tán tó fi mílẹ̀ ní bàbá Akíntóyè tó bàbá yẹn tó ní àlàáfíà. Wọ́n dúró tì mí tán pẹ̀lú gbákejì wọn, Professor Wálé Adéníran. Àwọn náà wà pẹ̀lú mi. Ọ̀dọ́ èdè àìyedè díẹ̀ wà la tó padà wáyé láàrin bàbá Adéníran àti bàbá wa Akíntóyè. Tó àgbàlagbà ni wọ́n, mi lè dá sáà nìyẹn, but àwọn méjèèjì gbìyànjú, wọ́n dúró tì mí. Bàbá Wọlé Ṣóyínká yẹn lọ́wọ́ àjọ mi lójú, àgbàlagbà, ewu orúkọ bàbá yẹn lágbàáyé tó wá gbéra látòdìdí Nàìjíríà tó wá rú mi wá bẹ́ẹ̀ náà.
Wọ́n wá yín wá bẹ́ẹ̀.
Ah, wọ́n fi hàn mí pé nǹkan tí mò ń ṣe, Yorùbá appreciate nǹkan tí mò ń ṣe. So àìmọye àwọn ọmọ Yorùbá káàkiri àgbáyé, London, ìkẹtẹ̀ wá mi wá láti Germany bí tí pálí ẹ̀ tún sọnù níjẹ́ bẹ́ẹ̀ náà. Àìmọye àwọn ọmọ Yorùbá káàkiri ayé, wọ́n dúró tì mí tán. Àwọn wá mi wá sí bẹ́ẹ̀ sí Germany bẹ́ẹ̀ tí mi tiẹ̀ lè dárúkọ gan tó ń pọ̀ bẹ́ẹ̀. Obìnrin kan tiẹ̀ ń bẹ láti Dublin, òun lòun wá jókòó ti àwọn ọmọ mi ń bí, wọ́n wá jókòó táwọn ọmọ mi ń lu Germany ń bí.
Ṣé lè dárúkọ wọn?
Wọ́n pe àǹtí yẹn ní Sọlá kò gbọdọ̀ kú. Bí oṣù 4 ló lò pẹ̀lú àwọn ọmọ mi ní Germany bí, tó wá jókòó tó fún àwọn ọmọ tiẹ̀ lẹ̀ ní Dublin. So àwọn yẹn pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n pọ̀ tó ń wá mi wá káàkiri ayé láti Amẹ́ríkà, London, Germany, àìmọye ẹgbẹ́ lẹ́gbẹ́ lẹ́gbẹ́ lọ́gbàlọ́gbà tí wọ́n dúró tì mí, wọ́n ń sáré kiri, tó ń dáwó, wọ́n gba lọ́yà bíi 15 ni mo gbà níbẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, lọ́yà tí mo gbà bíi 15 tó yẹ pé àwọn ọmọ Yorùbá ni wọ́n dẹ̀ dìde tí wọ́n dúró tì mí. Ìyẹn fi hàn pé ìjà tí mo jà, Yorùbá tí mo jà, mi ò kábàámọ̀, mi ò kábàámọ̀, mi ò kábàámọ̀ di mo ṣe ń sọ̀rọ̀ yìí. Inú mi dùn pé mo tiẹ̀ dìde fún Yorùbá. So mo dẹ̀ nígbàgbọ́ pé Ọlọ́run ọba tó láyé tọ́lọ́run yóò gbé Yorùbá dé èbúté ògo láṣẹ Ọlọ́run. So gbogbo ọmọ Yorùbá ni mo dúpẹ́ lọ́wọ́ wọn o. Ẹ wo, mo sọ fún yín, ẹ̀gbọ́n Délé Mọ̀mọ́dù wa mi wá Sinapẹ̀lá, bàbá mi Wọlé Ṣóyínká, bàbá ọba orílẹ̀ Kéńtà, bàbá mi Olúgbọ́n. So àìmọye ọba bẹ́ẹ̀, bàbá ọba Bàrígà, àwọn náà dúró. So bẹ́ẹ̀ ni tí wọ́n dúró tì mí gidigidi gan. Sẹ́ńtọ́ Rasídà Adéwọ̀lú Ládọjà, àwọn náà wà mí wá, wọ́n dẹ̀ tó fún mi lówó pàápàá. Wọ́n dẹ̀ jẹ́ kí n mọ̀ pé bàbá mi làwọn, pé ohun tí mò ń ṣe yẹn, bí tí mo wà yìí, òkú tọ́nu tí mo wà yìí, fún ààbò ẹ̀mí mi ni.
Gbogbo ẹ̀ náà ni Aláròyé ajíyìn.
Bàbá mi, bàbá wa tó wà lẹ́kọ̀ọ́, àwọn kan wọ́n dẹ̀ sáré pa mí lórí ọmọdé lágbára o. Àwọn olórí Afẹ́nifẹ́re ń sìn, Ayọ̀ Bàbá mi Ayọ̀ Adébánjọ, bàbá dúró tì mí tán.
Ayọ̀ Adébánjọ.
Bàbá Ayọ̀ Adébánjọ try, wọ́n dúró tì mí, wọ́n dẹ̀ náwó, wọ́n náírà títí tí mo fi jáde kó mbẹ́ náà, kò sẹ́yìn wọn. Bàbá Ọbásanjọ́ dẹ̀ try, ẹ̀mẹ́ta làwọn wá.
Bàbá Ọbásanjọ́ wá wò yìí
Bẹ́ẹ̀ ni wọ́n wá síbẹ̀ náà, ẹ̀mẹ́ta ni wọ́n wá. Wọ́n dẹ̀ ń sọ fún ta lọ pé wọ́n fi Sunday ilẹ̀ fún Buhari, ọ̀pá o.
Ó ti ń
Bàbá Ọbásanjọ́ sọ bẹ́ẹ̀, wọ́n ní wọ́n fi Sunday ilẹ̀ fún Buhari, ọ̀pá o, yọ pa Sunday o, Buhari ọ̀pá o. Torí ọmọ yẹn ọmọ wa ni o, ìjà tí sì ń jà, ìjà wa ni o. Wọ́n sọ fún President Talọ. Ẹ̀mẹ́ta bàbá wá sí Kútọ̀nù. Bàbá Wọlé Ṣóyínká, àwọn ẹ̀mọ̀ pé àwọn bàbá Wọlé Ṣóyínká jáde tán. Wọ́n dẹ̀ tún sọ fún gbogbo oníròyìn pé mò ń wá ọmọ mi lọ, Sunday Igboho. Ló jẹ́ kí tí wọ́n hàn sí gbogbo ayé. Bàbá Ọbásanjọ́ wálẹ̀ mẹ́ta. So àwọn Yorùbá bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Ẹnjìnìà Ráfù Arẹ́gbẹ́ṣọlá, àwọn rán èèyàn wá. Ẹnjìnìà Ráfù Arẹ́gbẹ́ṣọlá rán èèyàn wá.
Former governor, gómìnà lọ́sùn.
Former governor Ọ̀ṣun, ó rán èèyàn wá torí bí téèyàn sí Ọlọ́run ẹ̀ tán rẹ́ wá, kò fún mi lówó, kò fún mi ní nǹkan kan o, bọ̀ wọ́n rán wá pé kó wá wo àlàáfíà mi. Wọ́n rán former ambassador Benin to Nigeria, kọ́nà pọ̀ mi Èkìtì lẹ́gbọ́n mi, ìrántí wọn, wọ́n rán wá pé kó wá wò mí. So àìmọye yẹn bẹ́ẹ̀ táwọn ń gbà mọ́ tiẹ̀ wá jáde kó nu prison táwọn ń wá mi wá, ṣùgbọ́n bá a tọ́ kọ́kọ́ wá mi wá ní ọba orílẹ̀ kéńtà yẹn, ẹ̀ẹ̀mẹrin ló wá.
Ó sò tán, kò gbé pamọ́. So oríṣiríṣi àwọn ọmọ Yorùbá káàkiri, ọkùnrin, obìnrin, àwọn èèyàn wọn wà mí wá gán. So ó jẹ́ kí inú mi dùn pé mi ò sí jàjà. Ó dẹ̀ jẹ́ kí ọkàn mi balẹ̀ pé ọmọ Yorùbá gidi ni mí, torí mo ní alátìlẹyìn, mo sì lọ́lọ́run, mo sì nígbàgbọ́ pé lágbára Ọlọ́run, Yorùbá ó padà délé, wọn débùté rè láṣẹ Ọlọ́run. Ọlọ́run ó sì gbà wá lọ́wọ́ ìran Fúlàní, ìran apani.
Ìbàjẹ́ mo lẹ́nu mìíràn lẹ́yìn rẹ̀. Allah. Má ti fún mi báwọn yẹn lọ fún ọ̀wọ́. Allah. Ṣùgbọ́n kò sọ́gbọ́n kan, kò sì sí mọ̀ kankan. Allah. Bẹ́ẹ̀ni kan lè bá ṣe lẹ́yìn rẹ̀. Allah. Ẹni bá ti lọ́lọ́run. Ọlọ́run gbogbo tán. Mo ti ní ẹ láyé mi. Ọlọ́run gbogbo tán. Mo ti gbára mi lé ẹ. Má gbé mi ṣubú. Bí mo ṣe ní ó fẹ́ dá tí ó máa sìn. Torí mo ń kọ́ Ọlọ́run lẹ́jọ́. Ọ̀tá tó ń gbé mi ṣe pé kí n má ga. Ó ń wá bí tí ó máa náwó sí. Lábẹ́lábẹ́ ó fẹ́ ká tí ó máa sìn. Torí kò Ọlọ́run lẹ́jọ́. Ọ̀tá tó ń gbé mi ṣe pé kí n má ga. Ó ń wá bí tí ó máa náwó sí.
Ẹja jojo, ẹja jojo o.
Ṣùgbọ́n kò sọ́gbọ́n kan, kò sì sí mọ̀ kankan. Fẹ́mi kan lè dáṣe òun lẹ́yìn rẹ̀. Ẹni bá ti lọ́lọ́run. Ọlọ́run gbogbo tán. Mo ti ní ẹ láyé mi. Ọlọ́run gbogbo tán. Mo ti gbọ́ra mi lé ẹ. Má gbé mi ṣubú. Bí mo ṣe ní ó fẹ́ gbà tí ó máa sìn. Torí pé Ọlọ́run lẹ́jọ́. Ọ̀tá tó ń gbé mi ṣe pé kí n má ga. Ó ń wá bí tí ó máa náwó sí.
Prado.
Lábẹ́lábẹ́ ó fẹ́ gbà tí ó máa sìn. Torí pé Ọlọ́run lẹ́jọ́. Ọ̀tá tó ń gbé mi ṣe pé kí n má ga. Ó ń wá bí tí ó máa náwó sí. Ìbàṣe pé mo lẹ́nu mìíràn lẹ́yìn rẹ̀. Allah. Láti tó ní báwọn yẹn lọ fún ìrànwọ́. Allah. Ṣùgbọ́n kò sọ́gbọ́n kan, kò sì sí mọ̀ kankan. Allah. Fẹ́mi kan lè dáṣe òun lẹ́yìn rẹ̀. Allah.
Zazu.
Ẹni bá ti lọ́lọ́run. Ọlọ́run gbogbo tán. Mo ti ní ẹ láyé mi. Ọlọ́run gbogbo tán. Mo ti gbára mi lé ẹ. Má gbé mi ṣubú. Bí mo ṣe ní ó fẹ́ gbà tí ó máa sìn.
Oya.
Torí pé Ọlọ́run lẹ́jọ́. Ọ̀tá tó ń gbé mi ṣe pé kí n má ga. Ó ń wá bí tí ó máa náwó sí. Lábẹ́lábẹ́ ó fẹ́ ká tí ó máa sìn. Torí pé Ọlọ́run lẹ́jọ́. Ọ̀tá tó ń gbé mi ṣe pé kí n má ga.
Yo, no, mo ti try.
Máa náwó sí. Ìbàjẹ́ pé mo lẹ́nu mìíràn lẹ́yìn rẹ̀. Allah. Má ti fún mi báwọn yẹn lọ fún ìrànwọ́. Allah. Ṣùgbọ́n kò sọ́gbọ́n kan, kò sì sí mọ̀ kankan. Allah. Bẹ́ẹ̀ni kan lè bá ṣe òun lẹ́yìn rẹ̀. Allah. Ẹni bá ti lọ́lọ́run. Ọlọ́run gbogbo tán. Mo ti ní ẹ láyé mi. Ọlọ́run gbogbo tán. Mo ti gbára mi lé ẹ. Má gbé mi ṣubú. Bí mo ṣe ní ó fẹ́ gbà tí ó máa sìn.